Mi ti sọ fún mi pé sometimes tí mo bá ní evidence, mo bí ẹni yẹn pé kí ló yẹ tó fi sọ bẹ́ẹ̀, ó ní nǹkan tó ń ṣàmọ̀ nìyẹn. But ẹ rí pé mo update immediately tí satellite mi dé. Thank you, ẹ ṣé bàbá mi. Immediately tí satellite mi dé ibẹ̀ yẹn, bó ṣe confirm fún mi báyìí pé Wùmí àti ọmọ ẹ̀ wá lóòótọ́. Dáadáa, hello dáadáa, hello dáadáa. Mo ní kí bàbá má súnmọ́ o. Mo ní bàbá bóun gan súnmọ́ yín, bó fẹ́ kí yín. Ẹ dúró sórí mọ́tò kẹ́ máa juwọ́ sóhun àtọmọ ẹ̀ ní o. Ẹ má súnmọ́ o. Mo ní bàbá. Mo ní bàbá, ìkà ló fẹ́ wá ṣe o. Now, gbà tó sọ fún bàbá, èmi náà wá update lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé ń gbọ́? Mo wá update lẹ́sẹ̀kẹsẹ̀. Ìpè bàbá should be careful. Wunmi coming to that court as a mission. Lóòótọ́ lóòótọ́, mo ò dẹ̀ parọ́. Wọ́n ní bá ṣe jókòó ní kóòtù báyìí, ìyá Mohbad ti kọ́kọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ àṣànà ìtaláwà olórí burúkú. Òní ìfẹ́ pàdé o, ìfẹ́ pàdé o, ìfẹ́ pàdé o. Ẹyẹlé ìfẹ́ ní tiwa o, ìjìnlẹ̀ ìfẹ́ ní tiwa o. Wùnmí, fún wa lórí ìfẹ́ kan tí Mohbad ṣe fún ẹ. Fún wa ní EP kan tí Mohbad ṣe fún ẹ lórí ìfẹ́. Wùnmí, fún wa ní EP kan tí Mohbad ṣe fún ẹ lórí ìfẹ́. Bí kò sọ pé o lọ dóko Elégùṣì, bí kò sọ pé o lọ gbọ́ ọmọ ọlọ́mọ ọ̀ndú ẹ, bí kò pé ẹ ní transformer, ọ̀pọ̀ orúkọ gidi mú ẹ, husband of my youth. Now, bí n ṣe rí bó ṣe sọ fún mi pọ́ wà ń bẹ̀. Lóòótọ́ lóòótọ́, bí bàbá ṣe jókòó báyìí, àbí kò yẹ yín, ìyá Mohbad dẹ̀ dìde, ó dẹ̀ lọ jókòó sí ẹ̀yìn bàbá gangan, ìpàkọ́ bàbá báyìí ló jókòó sí. Ṣé mọ̀ nǹkan tó fẹ́ ṣe lánàá yẹn? Ó ti gbé nǹkan kan wá tó fẹ́ fẹ́ sínú atẹ́gùn. Ká ní bàbá Mohbad ò dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹsẹ̀kẹsẹ̀ ni bàbá Mohbad dìde. Ó fẹ́ fẹ́ nǹkan sínú atẹ́gùn fún bàbá ni mò ń sọ fún yín lẹ́nìí. Ká ní bàbá ò dìde lánàá yẹn ni. Ẹ kọ́ ni pé bàbá dìde tó máa sọ fún jọ́ọ̀jì pé àwọn ò ṣẹjọ́ mọ́. I am telling you for free now. Plan wọn nìyẹn. Ẹ bí àwọn èèyàn tó wà ńbẹ̀, ẹ̀yìn ìpàkọ́ bàbá báyìí ló jókòó sí. Ẹ̀yìn bàbá, ó ń wo orí bàbá lẹ́yìn báyìí. Ká ní bàbá ò dìde ni, ká ní mi tètè ní kó sọ̀rọ̀ fún bàbá ni. Ṣe mọ̀ pé bàbá ò ní kàákún, bàbá kò máa jókòó tí wọn ni. Àná ni bàbá ò bá disappoint gbogbo wa. Kò dẹ̀ ń ṣe bàbá o, nǹkan tó fẹ́ ni. Bàbá wa dìde, bàbá wa lọ jókòó sẹ́yìn pátápátá. Ògùn wọn ti kọ́kọ́ bàjẹ́ ńbẹ̀ yẹn. Tẹ́ bá rí oríṣiríṣi eré tó ń sá. Wùnmí ti ṣe débi pé gan kí ìyá Mohbad pé bàbá Mohbad pókè òun fẹ́ support láti ja ìjà yẹn, ṣùgbọ́n irọ́ ni o. Tí bàbá bá ti lè gun orí ẹ̀ báyìí, ó ti tán. Bàbá máa bọ́ta sọ fún yín pé òun ò ṣe justice mọ́. Gbogbo ìkìlọ̀ yẹn dẹ̀ mo ti fún bàbá. Gbogbo ìkìlọ̀ yẹn. Wọ́n ń sáré gan ni because àṣírí wọn ti wà ń ta. Olùlẹ̀ nation, òbó wọn ti wà ń ta. Náà ẹ jẹ́ kí n máa sọ lọ. Ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lánàá, autopsy àti toxicology wọ́n ti gbà ká lọ ṣe tiwa. Ṣé ń gbọ́ mi? Now, gbogbo wa là ń wá justice. Ṣẹ̀mẹ̀pá tíjọ́ èmi sọ̀rọ̀ pé kí ẹ ṣe contribution kankan mọ́. We need money. We need money now. Nǹkan tó fẹ́ ṣe yẹn kò ń ṣe Nàìjíríà láti náà ti fẹ́ ṣe, kọ́lọ̀ ń gbà fún wa. Ìlú òyìnbó láti fẹ́ jẹ́ kán wá ṣe. We need money. Please. Ẹ jọ̀ọ́, máa fi GoFundMe kíní ẹ̀ máa fi sórí kíní padà. Ibi tá ti need owó ní ìsìn. If we really want justice, we need money. If you really want to support this cause, please, we need money. Bó jẹ́ Naija lẹ ti fẹ́ dáwó yẹn ni. Bó jẹ́ bí lẹ ti fẹ́ dá, we need money. Because nǹkan méjèèjì yẹn, Ìlú òyìnbó ló ti máa lọ ṣe. Doctor tó máa kọ́kọ́ lọ bá wa check gbogbo kinní yẹn, wọ́n máa sanwó fún náà. We need money, please. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣe wọ́n pé mi disturb yín láti joy because mo máa ń sọ pé why mo ní until táwọn èèyàn bá rí progress, mi kò lè wá máa sọ pé káwọn èèyàn máa dáwó. Ṣé ń gbọ́ mi? So please, we need money. Mo máa gbé information GoFundMe yẹn síta padà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wa lẹ́kọ̀ọ́ náà, máa gbé information access yẹn síta padà. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ọkọ̀ máa get doctor ní Nàìjíríà tó máa mú nǹkan tó fẹ́ mú, tó máa package ẹ̀, tó máa sọ, tó máa send ẹ̀ sí lab, tó máa send ẹ̀ sí bí. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ìyá Wùnmí bá dìde, ṣé ń gbọ́? Wùnmí sọ pé ẹ kàn jẹ́ bàbá ò jẹ́ káwọn sin Mohbad, wípé òun dẹ̀ ló, ẹ bá gbọ́, ó lóun lòun lẹ́tọ̀ọ́ láti sin Mohbad because, ẹ máa gbọ́, ó ní because òun ṣe customary wedding pẹ̀lú Mohbad. Ṣe mọ̀ pé àwọn illiterate, àwọn ọ̀rẹ́ daft, àwọn illiterate, àwọn ápú, àwọn ló ń ka law tó lọ law school, tó ń ka law fún pé òun ló lẹ́tọ̀ọ́ lórí Mohbad. Ìgbà tó débẹ̀ lánàá tó sọ fún jọ́ọ̀jì pé customary court lòun ṣe customary wedding, ayé jọ́ọ̀jì yẹn á dá níbi tó wà. Jọ́ọ̀jì ní ó tó ń bi tó dé yẹn. Jọ́ọ̀jì yẹn sọ pé ó ṣe customary wedding. Ó ní ṣe mọ̀ túmọ̀ customary wedding? Ó ní customary wedding mi pé ó bá ṣe customary wedding o, ṣebí Mohbad ní bàbá, ó ní ẹ̀, ó ní sórí bàbá yẹn òun sì ló lórí ẹbí, ó ní gbàgbé ẹ̀. Àbí kò yẹ yín? Ìyá yẹn ní bàbá yẹn sì ló lórí ẹbí, ipe bàbá ló máa decide pé kán lọ ṣe, ipe bàbá ló máa decide pé kán lọ sí Mohbad. Ṣé ń gbọ́ mi? Ó ní ẹ wọ́n ti ń búlé òun jù, wọ́n sọ pé òun kọ́ ló Mohbad kọ́ ló lọ́mọ, ó ṣà ọ̀nà fẹ́ lè máa ké. Wọ́n ní Mohbad kọ́ ló lọ́mọ, wọ́n ń búlé òun, wọ́n ń pò òun lápàyàn, òun dẹ̀ fẹ́ yẹ kán lọ sí. Jọ́ọ̀jì sọ fún pé sẹ́ tí bàbá tó jẹ́ olórí ẹbí tí ò bá ti sọ pé kán lọ sí, kò sí nǹkan tẹ́ lè ṣe. Bàbá yẹn ní, bàbá yẹn sọ pé òun, jọ́ọ̀jì sọ pé òun máa advice ẹ gbogbo yín, ẹ lọ papọ̀, kẹ́ lọ bá bàbá, ẹ lọ ṣe family meeting, kẹ́ decide. Ṣùgbọ́n pé mo máa fún yín láyè kẹ́ lọ sí Mohbad láì ṣe pé bàbá dá sí, kò kàn mí, bàbá ló máa sọ pé ó yẹ ẹ lọ sí. Bó ṣe rí pé jọ́ọ̀jì sọ yẹn báyìí, ó bá ṣẹ́jú sí ìyá Mohbad olórí burúkú, àwọn ayé má ṣe rere. Ó bá ṣẹ́jú sí ìyá Mohbad, ìyá Mohbad bá dìde, ẹ Mohbad ń yọ sí mi, ọmọ mi ni, ọmọ tó tọ́jú mi ni, ọmọ tí ò ṣe kíní kan ni, bàbá ẹ̀ ò dáa, bàbá ẹ̀ ṣe kíní kan. Jọ́ọ̀jì ni shut up, shut up, olùlẹ̀ group, shut up. Abẹ́gbọ́, jọ́ọ̀jì ní ẹ̀yin dẹ̀ níyà ọmọ yìí ṣá, ẹ̀yin níyà ọmọ yìí. Ah, ìgbà tí Wùnmí máa sọ̀rọ̀, Wùnmí ní ẹ gbogbo àwọn family support mi, ìyá ọkọ mi support mi, àwọn àbúrò. Ẹ jẹ́ kí n sọ fún ilé ní nǹkan tó ṣe ń gbé àwọn àdúrà àti ìyá Mohbad mọ́ra nìyẹn. Ìtorí ọjọ́ àná yẹn ó fẹ́ use wọn ni. Ẹ lọ́ máa wọ́n sí yìí o, ìsìn tó ti rí pọ́n ti sọ pé kò sí nǹkan tó lè ṣe, bàbá ló lórí, even lórí ogun Mohbad gan, bàbá ló ní sè. Òun ń gbé gbogbo wọn mọ́ra látijọ́ yìí, ó ń celebrate àdúrà, ó ń gbé orin Mohbad sórí àdúrà. Àbẹ́ẹ̀gbọ́, ó ń pọ́n wọn lé, ó ń celebrate wọn. Àná yẹn wọ́n ó lulẹ̀ ní ẹgbẹ́ tí mo fún wọn lórúkọ olùlẹ̀ nation. Ó tún fẹ́, ó fẹ́ justify yẹn. Ẹ àwọn ìyá mi, àwọn ìyá ọkọ mi ti support mi, àwọn àbúrò ọkọ mi ti support mi, àwọn ẹ̀gbọ́n ọkọ mi ti support mi, so èmi mo dẹ̀ ṣe customary wedding, so mo fẹ́ sin ọkọ mi, mo fẹ́ jẹ́ kó rest in peace. Judge ní shut up. Ó ní can I advise you? Ó ní lọ bá bàbá ọkọ ẹ̀, ṣe oní family?
Ó ti bà ẹ̀dẹ̀ jẹ́, kò lè dẹ́dẹ́, ó ti bọ̀lá ẹ̀ jẹ́, ó ti bòbò jẹ́. Jọ́ọ̀jì ní ṣèbò ní family. Tó bá lè bá bàbá ọkọ ẹ̀ sọ̀rọ̀, lọ pa àwọn family ẹ̀ kan bá sọ̀rọ̀, but wọn ò lè bá bàbá sọ̀rọ̀. Jùmọ̀kẹ́ olórí burúkú apààyàn, ìyá apààyàn, apààyàn nation, olùlẹ̀ nation. Ìyá wo ni Wùmí fẹ́ lọ pè? Ṣebí tí ìyá Wùmí àti bàbá Wùmí bá ṣe dáadáa fún bàbá ni, àwọn ló lè lọ bá bàbá sọ̀rọ̀ nsìn. Judge ní jẹ́ advice ẹ, lọ pè ìyá ẹ àti bàbá ẹ, lọ pè àwọn àgbà lẹ́yìn kan lọ bá bàbá sọ̀rọ̀. Ṣùgbọ́n pé kó máa retí pé òun máa fún bàbá ní, òun máa pàṣẹ fún bàbá kí bàbá lọ sí ọmọ, ó ní kò possible o. Olùlẹ̀ nation, how market. Bó ṣe ṣẹ́jú sí ìyá Mohbad náà nìyẹn. Ìyá Mohbad náà bá ń sunkún. Ẹ ọmọ mi ni, àjọbí ni, jòsí ń fresh, èmi ò fresh, mi lè sùn, mi lè ṣe, àjọṣe ni, àjọṣe ni, mo fẹ́ yẹ kán sí ọmọ mi kó lè lọ sí mi, kíní kan. George ní ìyá ṣe gbádùn. Àníkẹ́ lọ bá bàbá ọmọ sọ̀rọ̀, ìyágò lẹ́nu. Bàbá ló ní ọmọ. Ṣó ti yé yín? Ìkanra yẹn ló jẹ́ kán jáde lánàá. Ló ń bínú. Ìkanra yẹn ló fi jáde tí Wùmí wọ̀ yá ò bá bàbá tán. Ẹ wo bó ṣe rí, ó dàbí àwọn ọmọ onídáńkúà. Ẹ wo bó ṣe rí, ó dàbí àwọn ọmọ onídáńkúà. No comportment, no charisma. Kó tiẹ̀ paramọ́ kó ah Mohbad ó ṣèyí tán. Ẹ wo bó ṣe rí, ó dàbí àwọn ọmọ onídáńkúà. Zlatan no fine, ṣùgbọ́n ẹ wo ìyàwó tó fẹ́. Bella Shmurda no fine, ẹ wo ìyàwó tó fẹ́. Wùmí dàbí àwọn ọmọ onídáńkúà. Abẹ́ẹ̀rí tó lọ pọlọ́pàá. Ìtọ́láwọn èèyàn ń fídíò wọn àti ìyá Mohbad ni o. Ó wá lọ pọlọ́pàá kan ní kó má fídíò wọn. Àbó lórí burúkú lẹ́yìn ọlọ́pàá oníkùn jomijòkè yìí ni. Mo dẹ̀ láìkí bọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ. Bọ̀bọ̀ yẹn ní kó máa bọ̀. Ó ní journalist lòun. A sọ fún òun bí òun ò lè ṣe iṣẹ́ òun. Ẹ wá bá mi dìyẹn mú. Nǹkan tá a bá bọ̀ níbẹ̀ yẹn lánàá nìyẹn. Ṣé ń gbọ́? Wọ́n dẹ̀ ń kó gbogbo àwọn èèyàn tó kù bọ̀. Wọn ò lè mú Wùmí padà wá mọ́ because wọ́n ní Wùmí ti rojọ́ tiẹ̀. Ó dẹ̀ ti rojọ́ lóòótọ́ àti mólè. But Sam Larry, Naira Marley, gbogbo wọn ló ń gbé bọ̀ padà. Ṣé ń gbọ́? Ẹ bá mi dìyẹn mú. Now, ìyá Mohbad, mo wá rí fídíò kan lánàá. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín kí n wá sọ̀rọ̀ nípa fídíò yìí. Ẹ gbọ́ fídíò yìí, ìyá Mohbad ló ń sọ̀rọ̀. Mo fẹ́ post fídíò yìí ni. Tẹ́ bá notice mi, mi kì í like kí máa, I don't like advertising remnants. I don't like advertising àwọn tí ò lógo bíi Polo lórí platform mi. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kí n play kẹ́ bá ti gbọ́rọ̀ ìyá Mohbad tán màá wá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n play kẹ́ gbọ́.
Àwọn àrùbí àwọn èèyàn fẹ́ justice for Mohbad, ṣùgbọ́n irọ́ ni mo rí pa. Wọ́n fi make owó.
Justice for pocket wọn ni.
Wọ́n ṣe wọn kò sí òtítọ́
Daddy wa náà ló fà á. Àwọn náà fún wọn Mr.
Jòsí ló fa gbogbo ẹ̀ láti
Josi Alọ́ba ló fà á.
Ṣé ń gbọ́?
Ọ̀rọ̀ yìí tó ń fìyà jẹ gbogbo ọmọ, àwọn ọmọ ẹ̀ àtìyàwó. Ó ti gbà pé mi ní first wife ẹ̀, ó ti gbà pé èmi ni ìpìlẹ̀ òun, ó wá fẹ́ ba ìpìlẹ̀ ara ẹ̀.
Ṣé gbọ́? Ìgbà tán lé wọn dànù ń kóòtù nìyẹn. Ṣé gbọ́? Bàbá Mohbad ti gbàgbé pé òun nípìnlẹ̀ bàbá Mohbad. Ṣé gbọ́? Nǹkan tó fẹ́ ṣe lánàá nìyẹn. Àìrí nǹkan fẹ́ sí bàbá lára kí bàbá ẹ kàn gbọ́ pé bàbá dìde ní kóòtù lánàá ni, ó lóun ò ṣẹjọ́ mọ́. Wà láìtàláì, nǹkan tó wá ṣe nìyẹn. Ẹ̀rí pé gbà tó ń rí ṣe lòun àti Mohbad kúkú fi dìde páwọn ò ṣẹjọ́ mọ́. Ipa wọn fẹ́ lọ sí Mohbad. Ṣé gbọ́? Olóhun nípìnlẹ̀ olórí burúkú, ìpìlẹ̀ kòtò ọ̀run, ìpìlẹ̀ tó fi kòtò ọ̀run jí ẹjọ́ ní Òṣòdì. Tó bá jẹ́ ìpìlẹ̀ ni, wàá dúró ti àwọn ọmọ ẹ, aláìní tìjú ni ẹ. Ara nǹkan tá à ń sọ nípa Nàìjíríà nìyẹn. Ìyá tó ṣé ó jẹ́ kí ìyá Mohbad, òun ló jẹ́ kó wà ní situation kó máa wà against the justice of Mohbad. Ẹ jẹ́ kí n copy òyìnbó ẹ̀. Abiyamọ tó bí ọmọ kò lè náání ọmọ, mo ti sọ fún yín, kò lè náání ọmọ. 10 years I no see mommy.
Bàbá dẹ̀ ní kò ń ṣe 10 years, bàbá ní 15 years ni. Ẹni tí ò sí bẹ̀gbà tó àwọn ọmọ tó wà ń kókó, ó fi wọ́n lẹ̀, ó dájú tó yẹn, ó gba ọmú lọ́wọ́ wọn ìtorí ó fẹ́ lọ dóko babaláwo, ó fi wọ́n lẹ̀ nínú ìyà, nínú ìṣẹ́, ó fi wọ́n lẹ̀. Gbogbo yín tẹ̀ ń wò mí lẹ́ni, ẹ̀ ní fọ̀dájú obìnrin. Bàbá níbi tí woman yìí wicked dé, tóun bá lọ kọ́kọ́ ló táwọn wá oúnjẹ tó máa jẹ lọ. Ìyá yìí ò tiẹ̀ ní bọ́ta pé kó lọ gba àwọn gàrí ní street. Ó ló máa tilẹ̀kùn máwọn ọmọ yẹn ni. Ó máa sọ fún wọn pé bàbá yín ló máa wá fún yín lóúnjẹ tó bá dé, mi ìnira. Ṣebí ìyá tiẹ̀ lọ gbà àwọn, á lọ gbà àwọn gàrí, kò ẹ rí pé kò kí lè sìrègùn sí Mohbad lórí ni. Olórí burúkú ya Mohbad. Ẹ rí pé kò kí lè sìrègùn ni. Kò lè sìrègùn ìgbà tí ò ṣe nǹkankan. Kò ní kankan nínú ọbíngì Mohbad. Wọ́n náà máa ń ṣe fọ́mọ kalẹ̀ sìrègùn ni. Ìyá Mohbad gbogbo ọjọ́ tó ti ń sọ̀rọ̀, ẹ lọ yọ bí tó ti sìrègùn fún Mohbad àbí bàbá Mohbad rí. Ẹ lọ yọ bí tó ti sọ fún bàbá Mohbad pé àdàbí tí n bá lọ jìyà jìṣẹ́ káwọn ọmọ ètò jẹun gbàtàjọ wà kò lè padà bí, because she was not there for them. Mo ń sọ fún yín lẹ́ni tí àwọn ọmọ yìí bá ti kú ńkọ́, God forbid. Ṣé ìyá Mohbad máa wà ń bíbá ilé ní kí ló fẹ́ máa sọ? Tó tún wá jẹ́ pé òun ló wá tún ń jà tó ń bú àwa tá wà tá à ń fẹ́ justice fọ́mọ ẹ̀. Mi mọ Mohbad rí, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí ẹ̀bọ́ rí, gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwọ́ justice ẹ̀bọ́ rí, ẹ̀ mọ́ rí. Ìyá olórí burúkú yìí tó yẹ pé ẹkún ọ̀la ẹ̀ á máa wá omi lójú báyìí kò ní rí. Ẹ bá mi kọ sílẹ̀ because wọ́n ti jẹ́ kó yé Wùnmí sí pé kò ní sè lórí nǹkan kan Mohbad. So now Ìyábọ̀ Wùnmí ó máa bẹ̀rẹ̀ sí ní drop wọn because ó ti rí pé wọn ò wúlò fóun mọ́. Ẹ lọ kọ déètì ẹni sílẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n dẹ̀ sọ pé típìlẹ̀ bá ti bàjẹ́, kí ló olódodo fẹ́ ṣe? Jòsí ti bà ìpìlẹ̀ jẹ́, kí ni àwa fẹ́ ṣe olódodo?
Ṣọ́ lórí burúkú lélẹ̀ ni típìnlẹ̀ bá ti bàjẹ́. Ìgbà tó kúrò lọ́dọ̀ bàbá Mohbad, ó lọ sọ́dọ̀ babaláwo ẹlẹ́pọ̀n ńlá. Ìyẹn wọ́n lẹ́pọ̀n ẹ̀, wọ́n lẹ́pọ̀n yẹn inú báàgì ló máa ń gbé sí. Ó ní elephantiasis lọ́pọ̀n babaláwo tó lọ fẹ́. Ẹ lọ bèrè ládùúgbò tán pè fún yín. Babaláwo tí ìyá ìfẹ́ ìgbà tó fi bàbá Mohbad sílẹ̀, inú báàgì báyìí, nylon báàgì black tó máa fi ń ta, ẹ ti máa wọn nylon báàgì black tó máa fi ń ta nǹkan ní Nàìjíríà yìí. Wọ́n nínú ibẹ̀ ni bàbá yìí máa ń gbẹ́pọ̀n sí tó bá ń jáde. Bẹ́pọ̀n ẹ̀ ṣe tó ní olórí burúkú. Ó ní típìnlẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, ẹ̀pọ̀n babaláwo ló bàjẹ́, ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀pọ̀n babaláwo ló bàjẹ́. Ìtọ́wọ́ bàbá Mohbad jìyà. Ó tọ́ mọ̀ parọ́. Ẹ lọ sí street wọn, wọ́n dẹ́pọ̀n babaláwo inú carrier bag ló bá ń gbé sí tó bá fẹ́ jáde. Wọ́n á wá yí aṣọ mọ́, wọ́n á yí aṣọ white mọ́, wọ́n á yí aṣọ white mọ́. Ẹ̀pọ̀n babaláwo bó ṣe tó ní ẹ̀pọ̀n àgbo ni, kò ṣe pé ó kì í sẹ́pọ̀n o, elephantiasis mú lẹ́pọ̀n ni. Wèrè wá sọ pé típìnlẹ̀ṣẹ̀ bá bàjẹ́, ṣé bàbá Mohbad torí yẹn ó jọ ẹlẹ́pọ̀n elephantiasis? Ìpìlẹ̀ṣẹ̀ pọ̀ babaláwo ló bàjẹ́, olórí burúkú. Ìpìlẹ̀ṣẹ̀ wo gan ni wèrè sọ? Ìpìlẹ̀ṣẹ̀ tó jìyà ń bẹ̀, ìpìlẹ̀ṣẹ̀ tó ti fọmọ́lẹ̀ láti age 3. Ìbùkún wà ní 5, Mohbad wà ní 3, Àdúrà wà ní 2, 5 3 2. Ẹ lè imagine, gbogbo wọn dàbí ìbẹ́ta ni. 5 3 2, ìbẹ́ta sì ní gbogbo wọn. Òfin wọn lẹ̀, ó lọ bá elephantiasis ẹ̀pọ̀n, ó wá ní típìnlẹ̀ bá bàjẹ́, ẹ̀pọ̀n babaláwo ló bàjẹ́, ẹ̀pọ̀n bàbá Mohbad ò bàjẹ́. Olórí burúkú, olóṣì, ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bí ewé ọ̀lẹ̀.
Èmi ò fẹ́ parọ́ o, mi ì dẹ̀ ní parọ́ torí èmi náà lè kú lọ́la.
Ó tiẹ̀ ti kú, ìwọ tó ti kú sáyé, ó ò fẹ́ parọ́. Gbogbo ètò tí ń bá wù mí pánkọ́, justice of Mohbad. Olóbùkú, ó ò fẹ́ parọ́, ó ló lè kú lọ́la. Òkú èèyàn ó ti ń rùn. You are a walking corpse, ìyá Mohbad. You are dead walking corpse. Olóòfẹ́ ò fẹ́ parọ́ ìtòwò máa kú. Ìwọ tó ti kú, ó ti kú sáyé. Ó ti kú sáyé, wọ́n ti pa ẹ́ sáyé, tó yẹ máa pa ẹ́ sáyé ni. Ò ní máa down, ò ní máa dance to Wunmi's tune. You are evil. You careless. Ìtorí ìjẹkújẹ, o ti sọ soul ọmọ ẹnu. You were not there for that boy when he was alive. You were not there for him when he was dead. Mo máa ń sọ kinní kan lójoojúmọ́. Tó bá jẹ́ pé Mohbad wà, kò súnmọ́ olórí burúkú àṣìtánì obìnrin, obìnrin tó ń jókòó àṣìtánì fún ẹni. Mohbad ò tí ì ní kú, mò ń sọ fún yín sẹ́. Mohbad ò tí ì ní kú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mọ́ mi fẹ́ kí ọmọ mi Ó máa rò pé ìyá òṣì ni mi torí ó wà pẹ̀lú mi bí mo ṣe wà yìí. Nǹkan tí nítorí ẹ̀ wá fún court ni pé mi ò fẹ́ kó ṣe autopsy kankan fún ọmọ mi.
Ẹ wo wèrè. Ọlọ́run, àwọn ọlọ́pàá ló ń jẹ́ káwọn olórí burúkú feel funky, ń gbẹ́kẹ́ feeling funky. Abẹ́gbọ́, mo fẹ́ kọ́ ṣe autopsy kankan fọmọ mi. Autopsy ò ní ṣe oríire. Káṣírí ikú tó pa má bàtú ẹ ní kúre. Mo ti sọ fún yín, tá a bá rí justice kẹ́ pè mí lọ́mọ àlè. Abẹ́gbọ́, ẹ wò ya tó ń sọ pé òun wá justice fọmọ, òun ò fẹ́ jẹ́ wọ́n ti rí pọ́n ti grant wa l'autopsy nsìn, ó lóun ò fẹ́ autopsy mọ́, ó tún ní DNA lòun fẹ́. Ẹ máa gbọ́ lọ.
Nọ́mbà tí wọ́n ní àwọn ọmọ nǹkan tó ṣe, wọ́n ní kò sí ọ̀rọ̀ tó ṣe, ṣùgbọ́n mi fẹ́ kọ́ ṣe autopsy kankan. DNA tó fẹ́ ṣe kán lọ ṣe. Jòsí díẹ̀ ti sọ pé òun mọ ikú tó pa ọkùnrin yìí. Kí ló tí wọ́n kí ló tó ń dààmú mi?
Ò ní kúre ìyá Mohbad, ṣe gbọ́n nǹkan tó sọ? Ó ní Jòsí ti sọ pé òun mọ kú tó pa ọmọ ìyá Mohbad, ìwọ ló sọ. Ó ní Jòsí ló rán wọn kán lọ gún pa, ìwọ ló sọ. Ìwọ ló sọ pé orí àwọn tó gún pa. Wùnmí náà dẹ̀ sọ, ó ní ṣé Liam ló gún Mohbad pa ni? Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì jọra wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Gẹ́gẹ́ bí ìyá, ṣó ti gbà pé mi nìpínlẹ̀ òun ni? Ṣó fẹ́ bọ́jú alẹ́ ìjẹ́ ni? Nítorí pé.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Lẹ́nu obìnrin, obìnrin tó fi ọmọ sílẹ̀ fún ní 15 years. Ó tún sọ pé torí bàbá yẹn ò gbà kẹ́sí ọmọ. Bàbá yẹn sọ pé òun fẹ́ justice, òun fẹ́ DNA, òun fẹ́ autopsy, òun fẹ́ toxicology kan tó sí ọmọ. Ẹgbọ́n kan tó sọ. Ṣó fẹ́ ba ọjọ́ ọ̀la ẹ̀jẹ̀ ni obìnrin olórí burúkú yìí? Ẹ wo ẹsẹ̀ obìnrin kẹ́ tó fẹ́ o. Ẹsẹ̀ ìyá Mohbad àti Wùnmí bó ṣe dojú bolẹ̀ ní. Obìnrin tí ẹsẹ̀ wọn bá ti dojú bolẹ̀, sá fún wọn o. Ẹ̀yin ọkùnrin tẹ̀ wò mí lẹ́nìí, tẹ́ bá ń dòbò òbò ẹsẹ̀ tó dojú bolẹ̀, ẹ lọ ṣẹ́ẹ̀kì ara yín. Abẹ́ ẹ̀gbọ́n kan tó sọ. Ó ní ṣó fẹ́ ba ayé ara ẹ̀ jẹ́ ni. Ìyá Mohbad, gbogbo ògùn tó ti ṣe sí bàbá Mohbad yẹn ló ti ṣe mọ́. Wà láìtàlá tó bá tún ṣe tó jẹ́ fún ẹ lórí bàbá Mohbad, sọ pé mo ní Ọlọ́run. Ìyá Mohbad, tó bá tún ṣe, tó bá sá anything láti wá àti Wùnmí, tẹ bá sá ẹsẹ̀ ń sànà, wọ́n ń sá. Tẹ bá sá anything lórí bàbá Mohbad àbí lórí gbogbo àwọn tó wá justice, true justice, tẹ bá sá tó bá tún jẹ́ fún yín kẹ́ni kò sí Ọlọ́run. Ìwọ fọwọ́ lu àyà pé ìwọ nípìnlẹ̀ bàbá Mohbad, ta ni ẹ́? Ta ni òkè ẹ níwájú Zerubbabel? Tó bá jẹ ẹyẹ, màá sọ fún ẹ pé jẹlẹyẹ ń jẹ sọ́ra. Ta ni ẹ tó fọwọ́ lu àyà tó sọ pé èmi nípìnlẹ̀ bàbá, èmi nípìnlẹ̀ Jòsí? Kí ló ṣe nínú ayé Jòsí? Orí burúkú ló kó wá bẹ̀.